Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣọkọya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo kà ni pé àwọn ìwà wo la lè máa wù tí kò ní jẹ́ ká ní ìlọsíwájú àbí ká má lè achieve nǹkan tá a fẹ́, ká má lè ní owó lọ́wọ́. First thing tí mo kà ni pé tí èèyàn bá ń wo TV jù all day, kí wọ́n máa play games, kó má ní initiative láti ṣe anything ní ayé ẹ̀, you might remain poor, kó má sí lọ́wọ́ yàn. Wọ́n ní tí ò bá ní nǹkan kan tí ó fẹ́, tó fẹ́ràn láti máa ṣe, hobbies làwọn òyìnbó máa ń pè, bóyá o like láti máa kàwé ni o, bóyá o like láti máa gbọ́ inspirational talks ni o. Hobby míì, ẹlòmíì kó kàn lọ sí park, walk around, hobby ẹ̀ ní. Ẹlòmíì ó like láti máa travel, ẹlòmíì ó like láti máa kàwé. Wọ́n ní tí èèyàn bá sí nínú nǹkan tí èèyàn ń ṣe, èèyàn lè remain poor. Then thirdly, wọ́n ní tí èèyàn bá ní passion for anything, kò sí pé o ní initiative láti ṣe anything, o ò fẹ́ di èèyàn láyé ẹ, bẹ́ẹ̀ pé kíyàn kàn give up generally. Kì í ṣe pé o fẹ́ lọ sí school, kì í ṣe pé o fẹ́ wáṣẹ́, kì í ṣe pé o fẹ́ kọ́ṣẹ́ ọwọ́. Wọ́n ní ó lè jẹ́ kíyàn stay poor. Then sometimes, wọ́n ní tí èèyàn bá stay in your comfort zone, because sweat brings result, fear brings no result. So tí wọ́n bá wà ní comfort zone ni pé kí wọ́n kàn jókòó sójú kan náà, kí wọ́n má gbéra gbò, kó jẹ́ pé kì í ṣe pé o fẹ́ ṣiṣẹ́, because iṣẹ́ nígbà míì akitiyan ni o láti ní initiative láti jí láàárọ̀ láti lọ síbi iṣẹ́, bọ́ kó wà lójú kan, kó ti gba kádàrá ẹ. Ẹni tó gba kádàrá ń gbà mí àgbà kò dúró pé ojú kan ló fẹ́ wà, kó wà too much comfortable. Even ìgbà míì náà, tí èèyàn bá wà too comfortable níbi iṣẹ́ tó ń ṣe náà, èèyàn lè má ní ìlọsíwájú, because you have to strive for better things. Bóyá o fẹ́ kàwé sí, bóyá o fẹ́ sọ pé, "Ah, okay, another opening ṣí nílẹ̀ níbi iṣẹ́ mi o, ẹ send mi fún training," or kọ́ pé they are doing a training láti lè promote ẹ, kó sọ pé, "Ah, ibi tí position tí mo wà yìí, mo ti wà comfortable." Wọ́n ló máa ń jẹ́ kíyàn wà poor nígbà míì. Another thing ni pé kíyàn máa wish for miracle. Ìyẹn common láàrin àwa Africans, especially àwọn tó gba religion, wọ́n gbà sódì. Kò sí miracle níbì kankan o. Olú ẹ̀ kàn ṣe rẹ̀ ni. Tí wọ́n bá lọ sí church sí, kéèyàn kan gbọ́wọ́ síyàn lórí, kó ní, "You shall be blessed," you claim it, but you have to wake up and go to work, then God will bless you more. Ọlọ́run ò lè bless ẹni tó lazy. Ọlọ́run ò lè bless ẹni tó yẹ pé kò sí kankan tó fẹ́ ṣe. And some of those people ló máa ma wo agbo alágbo ṣiṣẹ́ pé, how are they being blessed? They are being blessed because they are not sitting on their ass. They will wake up in the morning, they will look for something to do. Wọ́n á lọ síbi iṣẹ́, wọ́n á débi iṣẹ́ lásìkò. Kì í ṣe pé ẹni tó tún máa late débi iṣẹ́ tó máa fire, tó máa ní èèyàn kan ló ń ṣe òun. You can't be waiting for miracle. There's no miracle. Inú Bible láti rí gbogbo miracle yẹn. Kò sí miracle, kò sí manna kan tó máa fall from the sky to your lap. You have to go out and work for it. You have to go to school. Tó bá tiẹ̀ lọ sí school pé o fẹ́ di lawyer or o fẹ́ di doctor or o fẹ́ di engineer, o fẹ́ di accountant, you can go to school, learn how to sew. You can do vocational job training, kó kọ́ bó ṣe ń ṣe irun, kó kọ́ bó ṣe ń ṣe makeup, kó kọ́ bó ṣe ń wé gèlè. Manicure and pedicure wà ńbẹ̀ yẹn. There's a lot of vocational jobs. Plumbing o lè kọ́, electricity bó ṣe ń ṣe, you can learn it. So don't wait for miracle. Kò sí miracle níbí kankan. Then ká má máa blame àwọn èèyàn fún problems wa. Ìyẹn náà common ní Africa. Everything wọ́n máa blame. Ah, ìyá mi pẹ̀lú bàbá mi, wọ́n ti divorce. Bàbá ìyá mi fi mí lẹ̀ sọ́dọ̀ bàbá mi, òun kọ́ ló train mi. Bàbá mi fi mí sílẹ̀ sọ́dọ̀ ìyá mi, òun kọ́ ló train mi. Ìyá mi máa ń nà mí kékeré. So what? A lot of us from Africa, làwọn parents wa máa ń nà wá, and I believe pé wọ́n kọ́ wa ní ìgbà tá a dé America àbí tá a dé London àti tá a dé abroad ni pé a lot of beating tó máa ń fún wa, abuse ni. So stop blaming everybody about your problem. Àwa ni architect ìgbésí ayé wa. Bí a bá ṣe fẹ́, Ọlọ́run ti dá wa sí ilé ayé yìí.
Is not going to manage our life for us. Àwa la máa manage life wa. When things are to be done, do it on time. Stop procrastinating pé ó máa mo máa ṣe, mo máa ṣe. Do it now and stop blaming ọkọ mi ẹ tó yẹ pé ẹ ó ra ilé fún wa ní àní sí position ẹ tó bá ń kówó fún mi ní tó bá. No, work on yourself to be better. And some people are going to remain poor because they're dreaming about riches. Stop dreaming about riches. You have to work hard and sweat for it, because èmi náà, I can fantasize pé mò ń gbélé 1 million house. That's a dream, it's not a reality. So I have to work hard. Ibi iṣẹ́ ni mo ti kúrò nsìn, mo kàn park sí ẹ̀gbẹ́ ilé mi láti sọ̀rọ̀ nísìnyí ni. Tí ibi iṣẹ́ mi tó bá di láàárọ̀, tí n bá check phone mi, tó bá sí message about jobs tó máa offer me as home health nurse, èmi ni mo máa pè wọ́n. I'm not going to sit on my sorry ass pé àwọn máa pè mí. No, wọ́n ní a lot of nurses, thousands of nurses tí company yẹn employ. I will call them, I will beg them, because livelihood mi nìyẹn. And bills is not waiting for us. A máa san bill ni, a máa sanwó ilé, a máa sanwó iná, a máa sanwó oúnjẹ, a máa sanwó insurance, a máa rán ọmọ lọ sí school. So I'm not dreaming about anything. Dream mi ni pé kí n pa owó tó tó tí mo lè rely on when I retired. But I'm not dreaming now pé, hey, I'm in a mansion. Who am I fooling? I'm only going to fool myself. And the last thing tí mo kàn fẹ́ advice wa pé result is the payoff of our work, of our hard work tá à ń ṣe. Ọmọ ojí ò ṣiṣẹ́ ò jẹun ni, whether in Nigeria, whether in abroad. A lot of people, they start with minimal money and they make use of it. Owó tó bá fún yín nígbà míì, because ìka yìí kò dọ́gba ńgbà míì, but tó bá rí èèyàn fún ẹ ní 20,000, má fi jẹ gúgúrú àtẹ̀pà. Ó lè máa ṣe bọ̀ọ̀lì lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, ó lè máa dín àkàrà, ó lè máa dín puff-puff. Start from somewhere, kò sójú tì. And nursing, àwọn èèyàn wọn máa sọ pé àwọn family àwọn nọ́ọ̀sì, iṣẹ́ ẹ̀gbin ni ní Amẹ́ríkà. Ó máa kó gbé, ó máa kó tọ̀ ni. Wàá délé ẹlòmíì báyìí, wọ́n máa fojú wò ẹ́, especially àwa tí orúkọ wa dàbí orúkọ Japanese sí. Tó bá kọ́kọ́ rórúkọ mi, tó bá send ẹ̀ sí wọn, wọ́n máa rò pé Japanese ni mí. Tí bá débẹ̀ lọ́ máa wò mí pé à dúdú lọ́ send wa. But mo máa ṣiṣẹ́ mi. I've accepted pé iṣẹ́ yẹn, there's a lot of discrimination ní abroad bí. I will do my job professionally. Tèmi ni pé mi ní padà lọ sọ́dọ̀ wọn tí bá mọ̀ pé wọ́n wà racist. But ẹ jẹ́ ká stop láti máa wish for miracle. That miracle wishing, ó máa yẹ kí èèyàn wà lójú kan ni. À ń kó máa believe pé Ọlọ́run máa save ẹ. Ọlọ́run máa save ẹ? You supposed to save yourself first. Go to church on Sunday. How can you go to church on Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, kó wá padà lọ sílé, kó wá máa pray pé Ọlọ́run máa bless ẹ? Ọlọ́run ò lè bless ẹ. Ọlọ́run máa bless àwọn tó wà lẹ́nu iṣẹ́. Ní abroad níbí, people are still going to church. Ẹlòmíì, ibi iṣẹ́ ló máa gbà dé church. Kì í ṣe pé ilé ló máa ti sùn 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 sùn, tó máa yalala, tó máa sáré nù, tó máa gbọ̀rọ̀ church lọ́wọ́, máa kígbe ẹ, "God bless me, God bless me." You are wasting your time. Ọlọ́run ò ń bless àwọn tó lazy. Ọlọ́run bless hard worker. So if you want to remain poor, keep on hoping for blessing, keep on waiting for somebody to touch your head and millions are there sí ẹ lórí. You wait forever. Anything tí o bá fẹ́ achieve láyé yìí, wàá ṣiṣẹ́ kárakára ni. You go to work and work for it. Ẹlòmíì, bọ́ọ̀sì ló ń wọ̀ lọ síbi iṣẹ́, kò ní mọ́tò, bó tó máa lọ síbi iṣẹ́ yẹn. Tó bá tún bọ̀ nílé lálẹ́, bọ́ọ̀sì ló máa padà wọ̀ sí ilé. Don't wait for miracle. There's no miracle anywhere. God will bless us, but ó máa bless iṣẹ́ ọwọ́ wa. Not that you go to sit and sit and sit at home and waste away. Too much sitting pápá ó máa ń pààyàn. Ẹ yẹ ká yára wa ní brain. Let us stop being gullible to religion. God will bless you through your hard work. Kọ́lọ́run fi èrè síṣẹ́ ọwọ́ wa. Tó bá ń tọjà, Ọlọ́run send àwọn tó máa ra ọjà yẹn lọ́wọ́ ẹ. But o ò lè wà nínú ilé ẹ̀ kó máa sùn 24/7, kó rò pé Ọlọ́run máa bless ẹ. So ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Ọlọ́run máa mú gbogbo wa, but ẹ má jẹ́ ká wà lójú kan náà. Ẹ yẹ ká ṣiṣẹ́, so tá a bá darúgbó, a lè fẹ̀yìntì, a lè jẹ iṣẹ́ ọwọ́ wa, because a lot of people are suffering now tó yẹ pé wọn ò ṣiṣẹ́ nígbà tó yẹ kó ṣiṣẹ́. Now you can see them on the TV. Àwọn èèyàn ló ń solicit pé kó fowó ránṣẹ́ sí wọn. Ojú ọ̀la fẹ́ ṣe gbogbo eléyìí gbà. And tó bá tó wọ́n tí ọba tó bá tiẹ̀ fúnyàn lówó iṣẹ́, save one third of the earning for your future. Wọ́n níyàn máa ń save fún ọjọ́ tó jò bá máa rọ̀ ní tó ní lè ṣiṣẹ́, tó máa wà nínú ilé. Let us save wisely. Ẹ má yẹ ká wà materialistic. Ẹ yẹ ká cut coat according to material ta ní, ká dẹ̀ má wo nǹkan tí ẹgbẹ́ wa ń ṣe, because ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin nígbà míì. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ, but you want to make it in this life, you have to work, work and work very hard and ask God to bless you. But don't sit on your ass kó máa gbàdúrà pé Ọlọ́run máa bless ẹ. Ọlọ́run kọ́kọ́ máa bless àwọn tó ń ṣiṣẹ́ náà kó tó bless ọ̀lẹ. Ọlọ́run ò ní mú gbogbo wa a dẹ̀ ní bọ́ jọlọ́jọlọ́. Peace out. Ire o.